Celestial Half Hour TV na we be the best information carrier.
Mo tún wá fi àkókò yìí dúpẹ́ lé ọwọ́ ẹ̀ ti ṣe àwọn lọ́balọ́ba lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú ìrànlọ́wọ́ yín tí ẹ gbé dìde, the president, the governors tí ó dìde fún ìrànlọ́wọ́ láti gba arákùnrin mi, Prince Eniola Ọ̀jájúní. Ó yẹ kó wà níbí lẹ́nìí láti ṣọpẹ́ fọlọ́run, ṣùgbọ́n ibi tí wọ́n yìnbọn sí ní ó sì kù bullet kan tó fẹ́ yọ kúrò ńbẹ̀ tí wọ́n wá. So ó lọ sí ìlú wa lọ́hùn ní àná àbí ìjẹta àná, yes, ilé ẹ sọ̀rọ̀ lánàá, ó lóun máa lọ lẹ́nu yìí, right, kí wọ́n lè yọ bullet yẹn kúrò torí ibẹ̀ yẹn ń deteriorate díẹ̀díẹ̀. So mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn tí mo pè nígbà tó wà nínú ìṣòro àhámọ́ ìjínigbé yẹn. Àdúpẹ́ torí tí ẹ̀mí rẹ̀ kò bọ́ sí. Àlẹ́ ìtọ́rìn lè sọ tán la gbọ́ pọ́pọ́ àwọn kan làwọn ẹlòmíì tó túbọ̀ wọ́n pa àwọn yẹn lẹ́yìn tó.
Celestial Half Hour.
Nobody makes any payment in NDDC without Godswill Akpabio's approval. When we first came to NDDC, on the day of going for the inauguration, he told me in the car that, "Madam MD, if you don't do what I say, the same pen with which I used to sign your letter, it will be the same pen that I will use to remove you." He said the first thing I should do when I get to Port Harcourt is to change the dollars in the NDDC account. I was scared to do that. After that, he came to Port Harcourt 2 days after the inauguration. He said the first thing I should do is to make sure I change the dollars. I should remove Mr. Kaltungo from being legal and send him on compulsory retirement, that we cannot have a northerner be the head of the legal team, of the legal unit. He said I should remove all the other directors that refused to take his instruction during the time of Mrs. Agwagaga. That was the predecessor before I came. So he came also with a draft, which I've submitted, with a draft letter that I should write and put it on my letterhead, implicating Senator Nwoboshi for collecting contracts in NDDC. I told him that I will not, I'm a lawyer, and that whoever alleges must prove. The fact that Senator Nwoboshi is giving us trouble as IMC, you remember also that they did not recognize the IMC. I said, I will not do that letter. He said I was ungrateful and I refused to do the letter. Dr. Cairo now said that he will do the letter. If Akpabio tells him to kill, he will kill before he asks, why did he kill? I said, for me, I will not do the letter. At that place, there was Mr. Etiebet, who was the only staff of the NDDC that was present at that meeting. When he finished, he now asked Dr. Cairo to go and send for the letter-headed paper from the office. They now sent for the letter-headed paper. Dr. Cairo now did the letter, which I've also submitted to the committee, alleging that Senator Nwoboshi had contracts. Then he said, I must sign the cover letter. I said, if I sign any document from me seen by Mr. President, he will believe every line of it. So I will only write that the EDP, who should know about projects, has gone. The next thing that he told me, he said, I must make sure that all these people leave and that the procurement, because apparently Akpabio, before I came, when himself and Festus Keyamo were ministers, Their first meeting at the commission, he was awarded 30, 30, 30 contracts for desilting and water hyacinth. Mr. Linus, who was the director finance, refused to sign because it did not follow due process. He also said that I should implicate the chairman of the House Committee, because the chairman of the House Committee had gone to Ondo State for a meeting to plan against him. Water hyacinth and desilting. They said that the budget for water hyacinth and desilting was, I think, for about 3 to 5 billion. I'm not sure exactly how much. But that the NDDC before I came had overstretched itself to about 50 billion for water hyacinth and desilting. And so the National Assembly had written us, they have it also, they had written us that we should not pay for anything like that. He said, and guess what? Akpabio never signs any documents. He will always refuse to sign, but he will tell you to go and commit the fraud. For instance, he told me to go and raise a memo and give an emergency contract for flood victims. He wanted me to take an oath. He has denied that, but I want to say today, he told me up to three times until we had a reconciliation meeting at the villa in the house of Mr. Sarki Abba, who is the SA to the president on domestics. In that meeting was Alhaji Maikano. He said the only condition was if I take the oath. I refused to take the oath, and I did not take that oath. And I will never take the oath from him. So he said he was going to remove me. He started a campaign of calumny against me. He said, I'm not even, I did not answer him because the facts will speak for itself. Now, to end this matter about the procurement process, I refused to go with him to deceive Mr. President at the FEC meeting because the Procurement Act says if I contravene any section of the Procurement Act, it's 5 years imprisonment without an option of fine. So if I go and say they should pay for the process, if you see, they say it's for 2020 budget. Akpabio went to get the approval from FEC. The 2020 budget has not even been discussed by the National Assembly till today. The 2020 budget has not been passed. However, he lied to FEC, which is the greatest embarrassment in this country, for a budget that has not been passed, for an approval to be given for that procurement. I refused to go because he wanted me to send the money for the procurement to the ministry to implement the forensic audit. I refused. I am challenging him to deny any of these allegations because I have to round up for you people. But all the facts and all that I've said are all written in my document.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Wọ́n á fi 300 million sílẹ̀ fún ètí ṣe local government. Gómìnà á pe chairman local government wọlé, á gbé internal memo lé lọ́wọ́, á disburse 100 million fún kó lọ́ọ́ fi ṣe agbègbè ẹ̀. Mo kàn sọ bí ọ̀rọ̀ ní iye figure owó yẹn ni o, ó ṣeé ṣe kó jù lọ bẹ́ẹ̀. 200 tó kù, gómìnà á fà á mábẹ́. Ẹ jọ, kí ni local government fẹ́ ṣe pẹ̀lú 100 million ní gbogbo constituency tó wà lábẹ́ ẹ̀? Kò sóhunkóhun nínú 100 million yìí làwọn ojúlùmọ̀ ti máa wá pé wá a ní party ṣe nínú secondary school mi, nínú event center ń bí, wàá bá wa contribute sí. Bóyá sílẹ̀ mẹ́jọ ló kàn án, ayọ̀ sílẹ̀ méjì nínú sílẹ̀ mẹ́jọ á fún wọn. So kò tó nǹkan kan. Èyí ẹni Tinubu ṣe sọ pé òkè náà jẹ́ kí autonomy wà fún wọn, àwọn local government. 300 million yẹn, kàkà tí ìbá fi wá sí state purse, wọ́n create purse fún àwọn local government.
Nísìnyí, February tó kọjá yìí sí, wọ́n ti sanwó ti February ti March. It's about 600 million allegedly la gbọ́ pé wọ́n sọ. So ń ṣe ló wáyé ẹ̀sìn kí local government, gbogbo ẹ̀yẹ citizen tó wà ní locality, ẹ máa wo nǹkan tí local government chairman yín máa fọwọ́ yín ṣe.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Celestial Half Hour.
Mo wá gbàdúrà lórúkọ Jésù, Olúwa kó sọ ìlú wa dẹ̀rọ̀.
Àmín Jésù.
Àwọn kankan wà ṣe rí àwọn àdúrà yẹn, mi kì í bá nígbà mọ́, torí ó ti ṣe, ó ti yé mi kedere pé kò sẹ́nikẹ́ni tó gorí oyè presidency Nàìjíríà tó fẹ́ kí ìlú dára. Wọn ò fẹ́ kí ìlú dára. Wọn á débẹ̀, wọ́n á ṣe ìtókù wọn, àfi tọ́lọ́run bá kàn ń pa fún wọn tó mú wọn tipátipá. Tẹ́ bá wọn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí sì nínú ìdè ìṣèjọba tó ń lọ yìí, President Tinubu mọ̀ wípé ìlú yìí ò lè tò, ṣùgbọ́n ó fẹ́ sa ipá tirẹ̀ láti rí i pé òun ṣàtúntò ẹ̀, torí pé kí ni wọ́n pápá ti jẹ̀yà ṣáájú àkókò yìí, kì í ṣe tètè bọ̀ọ̀lì. The only thing tá a kàn ń wò ní wípé ń ṣe ló yẹ kó ṣe kí ni, ó yẹ kó pín ìlú yìí lọ́wọ́ kan, torí pé kò sí bó ṣe fẹ́ ṣe é pẹ̀lú nǹkan tá a rí nílẹ̀ wọ̀nyí. Olúwa ò ní jẹ́ kó ṣẹ́ ẹ̀mí rẹ̀ légbodò. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n bá pa sílẹ̀ kan lórí ọtí ní Nàìjíríà ń bí, nílẹ̀ ilẹ̀ Yorùbá ń bí, wọ́n máa kó lọ sí ilẹ̀ North láti lọ fi ṣe kíni, láti lọ fi ṣe ọ̀nà. Ní
Celestial Half Hour.
The best information carrier.
Gbogbo àwa ọmọ tàbí ní March, gbogbo apápátá ló máa feel lóríṣiríṣi feel, torí pé a máa ń láti fi ọpẹ́ fún Ọlọ́run, torí pé Olúwa fi ààyè sílẹ̀ fún wa láti yọ̀. Orin ayọ̀ kò ní tán lẹ́nu wa. Wá yà mí lẹ́nu bí church ṣe rí lẹ́nu yìí. Ah, kí ló dé?
Bíbélì wípé ní gbogbo ààyè tí a bá wà, ní ká máa dúpẹ́. Àwọn bí mo ṣe wà yìí, kò sí ohunkóhun tí mo lè dá. That is why tí ẹ̀rù fi ń bà mí, tí mi ò fi fi ààyè sílẹ̀ kí ohunkóhun bàjẹ́ lọ́wọ́ mi. Lórúkọ Jésù, ayé mi, ayé yín kò ní bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ìwé mímọ́ ti fi yé wa láti ìbẹ̀rẹ̀ ayé wa. Ọ̀pọ̀lọpọ̀ ogun ní àwọn tí ìṣáájú tí wọ́n rí, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n jà, tí wọ́n borí. Olúwa yóò gbé wa borí. Ẹ̀mí mímọ́ yóò gbé wa borí. Agbára ọ̀run yóò gbé wa borí. Kí hallelujah. Bí ẹ bá wò mí dáadáa, rí pé mo rù. Àbí mi ò rù? Mi ò rù. Everybody ló rù. Màmá ní lọ́wọ́ tí ìta ń sọ yìí, everybody ló rù. Wọ́n tá lọ ti kọjọ́ ọjọ́ tá a máa lò láyé sọ́wọ́ ọ̀tún wa. Tẹ́ bá wo ìwé Òwe orí 15, 15 verse 3, ó sọ̀rọ̀. Tàbí sáré rí kó sáré bá mi kà kíákíá. Òwe 15:3.
The eyes of the Lord are in every place,
Ojú Olúwa ó wà lára rẹ, ó wà lára mi.
keeping watch on every evil and the good.
Ẹ kà ẹ sọ̀rọ̀ sókè.
Keeping watch on the evil and the good.
Yes.
A wholesome tongue is a tree of life. The perseverance in it break the spirit.
Yeah, ó tó. So bí èmi àti rẹ bá mọ̀ pé ojú Olúwa wà lára wa. Orí kẹta, ẹsẹ̀ 15, 16 and 17, kí ló sọ? Yes.
Ó ṣe iyebíye, ó ṣe iyebíye ju iyùn lọ, àti ohun gbogbo tí ìwọ lè fẹ́. Kò sí èyí tí a lè fi wé.
Mi ò tí ì ṣèwàásù o. Mo ń fi àwọn kan mo fi hàn wá ni. Yes.
Kò sí èyí tí a lè fi wé. Ọjọ́ gígùn bẹ lọ́wọ́ ọ̀tún rẹ.
Kí ló sọ?
Ọjọ́ gígùn.
Ọjọ́ gígùn ó bẹ ní ọwọ́ ọ̀tún rẹ.
Àti ní ọwọ́ òsì rẹ.
16 ló ẹ, kí ló kà yẹn? 16, yes. Àti ní ọwọ́ òsì rẹ.
Ọrọ̀ àti ọlá.
Ọrọ̀ àti ọlá, kò sóhunkóhun tó lè béèrè fún mọ́ lórílẹ̀ ayé ju èyí tí ọ̀run ti kọ sí ìkáwọ́ rẹ àti kọ sọ́wọ́ ẹ. Ọrọ̀ àti ọlá ó bẹ lọ́wọ́ òsì rẹ. Ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn bẹ ní ọwọ́ ọ̀tún rẹ. So gbogbo wa pátá la ti mọ̀. Tó bá wo First Samuel, Second Samuel chapter 14 verse 14. Ó ní gbogbo wa la ó sá kú. Yes. Gbogbo wa pátápátá la ó sá kú. Tá bá tún wo Psalm 49 náà, Psalm 49 sọ fún wa bẹ́ẹ̀. So àwọn kan fẹ́ kí gbogbo nǹkan láyé yìí kó wà ní ìkáwọ́ wọn. Ṣùgbọ́n bọ́lá ti pinnu ògo rẹ̀ tí Olúwa ni yóò ṣe. Therefore, kì í ṣàdúrà bí mo tó gbà láti sìn dàárọ̀ la. Ẹ̀rọ ló máa dàbí. Ṣùgbọ́n tèmi fẹ́ kẹ́ mọ̀ ní wípé kò sí ohunkóhun tó lè ẹnikẹ́ni tí ó lè fò kọjá gbogbo ohun tí a ti kọ sínú àyànmọ́ rẹ̀. Mo wá gbàdúrà lórúkọ Jésù, àyànmọ́ wa kò ní gbé ibi. Mo ní àyànmọ́ wa ò ní gbé ibi. Àwọn ètò àti ìlànà ẹ̀sìn ìjọ mímọ́ kò yí padà. Gbogbo wa tí a ní oore ọ̀fẹ́ láti jẹ́ alábàápín ìpè ògo yìí, ẹ jẹ́ ká fi tọkàntọkàn ṣe é bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Àwọn kan wà tí mo pè láàárọ̀ ẹ̀ tí wọ́n sọ pé wọ́n travel lọ sí Ìbàdàn. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa pa àlọ àti àbọ̀ wọn mọ́. Lágbára ìjọ̀dá àgùntàn, àlàáfíà Olúwa yóò máa bá wọn gbé. Hallelujah. Hallelujah. Ọmọ ìgbàlà, ké hallelujah o. Ẹ kò sọ ohun tó ṣòro ṣe fọlọ́run o. Àdúrà sì ń gbà, àfi tó bá gbà tí ní ò tó. If you pray and your prayer is not enough, you might be seeing it as if prayer is not coming through. But I want to assure you that àdúrà máa ń gbà. Àfiwọ́ tó gbà tẹ̀ tó. Trying to have time with God and make sure you keep time for God. Rí wípé o ní ìgbà pẹ̀lú Ọlọ́run, kó sì pa ìgbà mọ́ fún Ọlọ́run. Lórúkọ Jésù, yóò dára fún wa. Àwọn kankan tí ó ṣẹlẹ̀, Ọlọ́run dán ìgbàgbọ́ wa wò ni. Kò sẹ́ni tó máa ṣe tí kò ní dùn. Ṣùgbọ́n síbẹ̀ náà, ó ti ṣe àwọn àkànṣáájú àkókò yìí. Ìyẹn ló jẹ́ kí ó ṣe mí somehow nígbà tí mo rí pé bàbá ìsọyẹ kò sí church láàárọ̀ yìí. I would have loved to advise him torí pé ọ̀nà kan náà lọ́lọ́run lè gbà dán ìgbàgbọ́ ènìyàn wò. Kí hallelujah. Mo ní ọ̀nà kan náà lọ́lọ́run lè gbà láti dán ìgbàgbọ́ wa wò. Still náà, Bíbélì sọ fún wa pé Ọlọ́run kì í fi búburú ṣe kíni dán ẹnikẹ́ni wò. Hallelujah o. Àtòrí kan ṣe kan ṣe lọ́lọ́run. Ṣùgbọ́n torí pé ojú wa dúdú, ọkàn wa dúdú, ìyè wa dúdú, ọgbọ́n wa kò débẹ̀, kò jẹ́ ká lè mọ̀ wípé àtòrí kan ṣe kan lọ́lọ́run. There are so many things that has been going on on this land, lórílẹ̀‐èdè yìí, tí kì í ṣe àmúwá Ọlọ́run, tó jẹ́ ìdíṣe kí ni àfọwọ́fà ènìyàn ni. Pàápàá ìṣèjọba wa, we don't get it in any form. We have not gotten it right. Láti ìgbà ayé Gowon, ẹni pé mò ń sọ, láti ìgbà ayé Gowon dé àkókò yìí, we have not gotten it right. Torí wípé bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀ ni. Hallelujah.
Hallelujah.
Òun gbọ́n ju Ọlọ́run lọ. Ẹjọ́ ilé ta ti bí mi, ṣé mo lè bí sòmẹ́? Ṣé nígbà tí mo sá títí, hello, mama, mo sá létí tí ó bá di kàn pápẹ́ kí n lọlé, mo láti gbà àwẹ̀ ọjọ́ 7 gbáko kí tó lọlé, torí mo mọ̀ pé kòkó ń bẹ nílé. Ẹjọ́, ṣé kòkó sí lẹ́kọ̀ọ́? Oh my God! Ṣáwọn kò kí n sọ ọmọ Èkó? Ó kí káwọn náà tún sá lọ sí kálẹ̀. Àárín kí ni àwa àtúkà sórílẹ̀-èdè àgbáyé, àwa lọ́mọ Ísírẹ́lì nìkan ṣoṣo lọ́nà kó lọ sí Bábílónì, àbí tó kọ sílẹ̀ lọ sílẹ̀ àjèjì. Gbogbo wa pátápátá ni. So in order not to draw the veil over, a gbọ́dọ̀ mọ tá à ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìgbàgbọ́ tó dàbí pé iṣẹ́ ìgbàgbé ló ń ṣe. Ìlú ìbílẹ̀ wa ní ìjọ yìí, ìwọ tó Ọlọ́run ti mú débi tó ti ṣiṣẹ́ ìyanu kan àbí ìkejì nínú ayé ẹ̀. Ìmí ìdẹ́bí oyún la dè mọ́ nínú, láyé dè mọ́ nínú. Ọjọ́ orí òkè yìí, Ọlọ́run tú sílẹ̀. Lónìí, ìjọ yìí ò mọ̀ ṣe mọ́. Ìmí náà la gbà kúrò nínú ètí iṣẹ́ inú ìkókò.
Kí èyí ṣe kìnìún ayé má bàa wọ pọ̀ lónìí. Ìjọ yóò kò mọ̀ ṣe mọ́, ẹ olùṣọ́ ò mọ̀ ṣe mọ́. Èmi náà kẹ̀rẹ́ la dúró nígbà yẹn o. Èmi náà lọ́lọ́run lò nígbà yẹn o. Ọlọ́run yẹn wá sí lórí ìtẹ́mọ́. Nígbà tí Ọlọ́run bá máa dé sí yín, oh my God, ẹ jẹ́ rárá dalẹ̀ bẹ́ẹ̀. Lórúkọ Jésù, ìlú àtẹ̀yìn, a ò ní ṣiṣẹ́.
Àmín Jésù.
A ò sì ní sí ọ̀rọ̀ sọ. Hallelujah.
Hallelujah.
Hallelujah dáadáa. Ìwọ tó wálé ní wọ́n sọ lóru ké hallelujah.
Hallelujah.
Now I want you to understand this. Gbogbo òfin àti ìlànà Cele tá a bá ti pamọ́, ohun tó kù tó ní láti múlò òun ni ẹ̀sìn rẹ sí Ọlọ́run. Tó o bá sìn, ó jẹ̀bi gbogbo ètò kù. Gbogbo ètò ṣe dáadáa pàápàá, ó jẹ̀bi ẹ̀. Nígbà tí ẹ̀bi ẹ̀ bá máa dé, wọn ò ní fi iṣẹ́ tèmi ṣe kí ni interpret tiẹ̀. Wọn ò sì ní fi tiẹ̀ ṣe ìdájọ́ fún mi. Mo gbàdúrà lórúkọ Jésù, èmi rẹ àwa a ò ní jẹ̀bi. Ṣùgbọ́n tún ṣe ọwọ́ rẹ ṣe, tún èrò ọkàn rẹ ṣe, kó tún èyí ṣe ẹ̀rìn ẹsẹ̀ rẹ ṣe. Ọlọ́run ti gbé ní ògo ẹ̀. Ìjọ mímọ́ lónìí, mi ò mọ ohun tó ṣe wá. Mo lérò pé bóyá ibi nìkan ni. Ìgbà tí mo dé meeting lọ́jọ́ Thursday, àwọn olùṣọ́àgùntàn méjì mẹ́ta náà they lamented. Mi ò wá rẹ́nikẹ́ni bó bí kò ṣe ìlú tá a wà nínú rẹ̀ yìí. Mo wá gbàdúrà lórúkọ Jésù, Olúwa kó sọ ìlú wa dẹ̀rọ̀.
Àmín Jésù.
Àwọn kankan wà ṣe rí àwọn àdúrà yẹn, mi kì í bá nígbà mọ́, torí ó ti ṣe, ó ti yé mi kedere pé kò sẹ́nikẹ́ni tó gorí oyè presidency Nàìjíríà tó fẹ́ kí ìlú dára. Wọn ò fẹ́ kí ìlú dára. Wọn á débẹ̀, wọ́n á ṣe èyí tó kù wọ́n, àfi tọ́lọ́run bá kàn ń pa fún wọn tó mú wọn tipátipá. Tẹ́ bá wọn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí sì nínú ìjì ìṣèjọba tó ń lọ yìí, President Tinubu mọ̀ wípé ìlú yìí ò lè tò, ṣùgbọ́n ó fẹ́ sa ipá tirẹ̀ láti rí i pé òun ṣàtúntò ẹ̀, torí pé kí ni òun pàápàá ti jẹ̀yà ṣáájú àkókò yìí, kì í ṣe tètè bọ̀ọ̀lì. The only thing tá a kàn ń wò ní wípé ń ṣe ló yẹ kó ṣe kí ni, ó yẹ kó pín ìlú yìí lọ́wọ́ kan, torí pé kò sí bó ṣe fẹ́ ṣe é pẹ̀lú nǹkan tá a rí nílẹ̀ wọ̀nyí. Olúwa ò ní jẹ́ kó ṣẹ́ ẹ̀mí rẹ̀ légbodò. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n bá pa sílẹ̀ kan lórí ọtí ní Nàìjíríà ń bí, nílẹ̀ ilẹ̀ Yorùbá ń bí, wọ́n máa kó lọ sí ilẹ̀ North láti lọ fi ṣe kíni, láti lọ fi ṣe ọ̀nà. Nísìnyí, Alàgbà Tinubu lòun ò gbà mọ́. Ohunkóhun tó bá ń ṣe ní àgbègbè state yẹ, ṣé o mú wá sí center, díẹ̀ nínú ẹ̀, ó níye percentage tó máa mú wá sí center. Yálà tó bá yẹ pé wọ́n kó gbogbo nǹkan tí everybody ń ṣe tó wá fẹ́ pín fólúkúlùkù bó ṣe ń ṣiṣẹ́ sí, àwa ló yẹ kó jẹ́ ìtọ́jú nílẹ̀ wa bí a ṣe ń ṣiṣẹ́. Nísìnyí wọ́n ṣe díẹ̀ lókè ọya, wọ́n á máa retí ká tó allocation tó pọ̀ láti bí wá sí ọ̀dọ̀ wọn lọ́hùn láti fi tún ọ̀dọ̀ wọn ṣe. Ìyẹn ní Tinubu sọ pé kò lè máa lọ bẹ́ẹ̀. Ló ṣe ní àwọn bills tó ń gbé jáde yẹn pé kò ń gbé wá, ṣùgbọ́n gbogbo wọn ló takò torí àríjẹ nídìí máa dàrú ni wọ́n. Now, láyé ìgbà kan sà, wọ́n á fi 300 million sílẹ̀ fún ètí ṣe local government. Gómìnà á pe chairman local government wọlé, á gbé internal memo lé lọ́wọ́, á disburse 100 million fún kó lọ́ọ́ fi ṣe agbègbè ẹ̀. Mo kàn sọ bí ọ̀rọ̀ ní iye figure owó yẹn ni o, ó ṣeé ṣe kó jù lọ bẹ́ẹ̀.
200 tó kù, gómìnà àfàmábẹ́. Ẹ jọ, kí ni local government fẹ́ ṣe pẹ̀lú 100 million ní gbogbo constituency tó wà lábẹ́ ẹ̀? Kò sóhunkóhun. Nínú 100 million yìí làwọn ojúlùmọ̀ ti máa wá pé wá a ní party ṣe nínú secondary school ń bí, nínú event center ń bí, wàá bá wa contribute sí. Bóyá sílẹ̀ mẹ́jọ ló kàn án, ayọ̀ sílẹ̀ méjì nínú sílẹ̀ mẹ́jọ á fún wọn. So kò tó nǹkan kan. Ìyẹn ni Tinubu ṣe sọ pé òkè náà jẹ́ kí autonomy wà fún wọn, àwọn local government. 300 million yẹn, kàkà tí ìbá fi wá sí state purse, wọ́n create purse fún àwọn local government. Nísìnyí, February tó kọjá yìí sí, wọ́n ti sanwó ti February ẹ̀ ti March. It's about 600 million allegedly la gbọ́ pé wọ́n sọ. So ń ṣe ló wáyé ẹ̀sìn kí local government, gbogbo ẹ̀yẹ citizen tó wà ní locality, ẹ máa wo nǹkan tí local government chairman yín máa fọwọ́ yín ṣe. Era yìí ń ṣe ti kọjá era ìkókúta wá kẹ́kọ̀ọ́ da òkúta gudugudu sójú ọ̀nà, káwọn kẹ̀kẹ́ márúwá máa bọ́ lulẹ̀ lórí ẹ̀, káwọn kẹ̀kẹ́ ẹ̀ motorcycle máa gbé àwọn èèyàn ṣubú lórí ẹ̀. Ó ti kọjá. Tinubu ti ṣe eré àti gbọ́ sí i. Tí ìyà kan bá wá ń jẹ mẹ̀kúnnù ń sìn, ẹ máa wọn èpè fún local government chairman àtàwọn kíni àwọn ọ̀gbọ́n tó bá ṣèlú, àwọn councillor ẹ̀, torí pé owó tó tẹ̀ wọ́n lọ́wọ́ yẹn ti tó ṣèlú o, ó tó ṣe ọ̀nà fún gbogbo àwọn locality wọ̀nyí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, gómìnà la fẹ́ máa wọ́n èpè fún, ṣùgbọ́n kì í ṣe fún gómìnà sí i. Tí gómìnà lókè tí state ò bá ṣiṣẹ́, ọwọ́ kíni? Ọwọ́ local government ló wà sí, torí pé wọ́n lè tẹ̀kọ́ attach wọn mọ́ bìrì code of conduct, Code of Conduct Bureau. Wọ́n ti attach wọn mọ́ EFCC. So kò sí way tí local government fi lè kówó jẹ mọ́. Wọn ò ní kówó jẹ, wọ́n máa ṣe. Ẹ máa rí pé ìgbà ọ̀tún máa dé bá gbogbo àwọn àgbègbè wa lágbára Ọlọ́run. Sọ bóyá ìyẹn ní Tinubu ṣe ní kẹ́ fọkàn balẹ̀ nísìnyí, ẹja sì fọkàn balẹ̀ ká máa wò ó. Ṣùgbọ́n ìyẹn ò ní kí Yorùbá má lọ o. Yorùbá àfẹ́dádúró. Ẹ ṣé màmá àbẹ́ ẹ ní dádúró. Bí mo ṣe fọhùn kán lè gbọ́, mo fẹ́ kára tu gbogbo àwọn tó jókòó wọ̀nyí ni. Ìwáṣẹ̀ yìí nìkan, mo fẹ́ kára tu lé wọn kó tu ọ̀nà gbogbo mẹ̀kúnnù láti sì rí sèdárí tí mo fi ń pariwo lórúkọ Jésù. Ẹ̀ tó bá máa nọwọ́ ìkà sí mi, ìkà dá lọ́nà mẹ́wàá. Somebody shout hallelujah. Now, àwọn nǹkan wọ̀nyí tí ẹ bá rí bó ṣe rí, nǹkan tí ò jẹ́ kí ìlú yìí lè work, òun ni mò ń sọ fún yín yìí. Láti ìgbà ìṣèjọba, constitution tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́, sójà ló kọ́. Wọ́n dẹ̀ kọ́, wọ́n fi suit ara wọn ni. Tó bá ṣe ibi, kó cover wọn; bó ṣe eré, kó cover wọn; bó ṣìkà, kó cover wọn. Nísìnyí, owó tó tẹ̀ ìdíje local government lọ́wọ́, chairman lọ́wọ́, kò lè bù nínú ẹ̀ fún gómìnà mọ́, torí pé gómìnà ní immunity tó cover òun. Yes, bí wọ́n ṣe nímú, amen. Gómìnà ní immunity tó ṣe kí ni tó cover ẹ̀, wọn ò lè lọ ṣèdájọ́ ẹ̀ ní kóòtù, wọn ò lè sue ẹ̀ anyhow. Ṣùgbọ́n local government chairman, wọ́n ti attach ẹ̀ mọ́ EFCC. Tó bá ṣe tí ò bá da, tó bá kófìrí ẹ̀ kó kówó jẹ, phone call lásán ló máa fi gbé EFCC, "Hello, chairman wa ti kówó jẹ, ẹgbẹ́." Wọ́n lè máa gbé lẹ́sẹ̀kẹsẹ̀. That is that for that. Now, àwọn nǹkan tó tún tẹ̀lé tí mo fẹ́ kémi àtẹ̀yìn máa wò, òun ni wípé kì í ṣe wípé Tinubu ò ní ṣiṣẹ́. Ó máa gbìyànjú gbogbo ohun tó lè ṣe láti fi ojú àwọn tó ń ṣèkà, tó ń ṣèbàjẹ́, láti fojú wọn léde. Ogun àti ìjà ló wá jà.
Ìyẹn ló wá ká mi lára nígbà tí mo ríran yìí pé kó tó lè ja ogun ṣe pé àpò ọdún 7 péré pérépéré kó tó lè jagun tán. Ogun tó fẹ́ jà yìí, sọ kí ló fẹ́ fọdún kan ṣe? Irú ìlú òṣèlú wọn ló fẹ́ fọdún kan ṣe? Ọdún 7 ló máa fi sá jagun. Mo ti sọ fún yín, ẹ mọ̀ gbà tí mo ti sọ ọdún 7 gbáko. Tẹ́ bá wo fọ́nrán mi, ẹ rí i pé mo sọ níbẹ̀. Now, bí èmi àtẹ̀yìn ṣe mọ̀ pé kò sẹ́nikẹ́ni tó máa ṣe ìlú tó fẹ́ ṣe dáadáa tó ní step on toes. Bóyá kò fẹ́ step on toe ẹnìkan ṣoṣo kó má bàa rí tiẹ̀ dì mú ló ṣe step on toe gbogbo wa pátápátá. Abẹ́rẹ́ pé gbogbo wa ni, gbogbo wa ni. Mo gbàdúrà kó Olúwa kó jọ̀wọ́, ọgbọ́n tó máa fi ṣe, kí Olúwa kó fi sí lórí, ìmọ̀ tó máa fi kó wa kúrò nínú oko ẹrú tó kó wa sí, tí gbogbo àwọn tó ti jẹ ṣáájú ẹ̀ kó wa sí, kí Ọlọ́run kó fi fún. Òye tó máa fi ṣe, tó máa fi rìn, tẹ̀mí ẹ̀ ò ní bọ́ sí, kó Olúwa kó fi fún.
Àmín Jésù.
Those are the things. Mo ti sọ̀rọ̀ ẹ̀, ó ti pẹ́, over 2 years ago. Ó ní mo ti sọ pé ẹ gbàdúrà, kí gbogbo Yorùbá gbàdúrà fún Tinubu, kí ìmọ̀ padà sí lórí, àbí ọgbọ́n padà sí lórí, kí ìmọ̀ padà sílé àyà, kí òye bá ṣiṣẹ́ pọ̀ nínú ọkàn ẹ̀, so that ó lè mọ̀ pé ilé tó lọ, ilé tó lọ. Àwọn Oǹdó wọ́n gbé placard lọ́sẹ̀ tó kọjá lọ́hùn tí wọ́n wọ́de wọ́rọ́ fi òórùn ọkàn wọn hàn fún pípa táwọn Fúlàní ń pa wá nínú oko. Màkàmàkà ní ẹni tí ò bá tí kẹ̀kọ́ máa yọ̀, ṣùgbọ́n kí Ọlọ́run jọ̀ọ́ kó má jẹ́ kí ibi kó kàn wá. Àwọn tí ìdílé yẹn tí ó ti kàn, kó lọ àkórọ̀ rẹ̀ wọ́n lẹ́kún, kó bá wa dáwọ́ ibi dúró. Ṣùgbọ́n mo ń pàrọwà fún èdè ṣe àwọn àṣejọba wa kan jọ̀ọ́ kan beef up security system tó máa gbà wá kúrò lọ́wọ́ àwọn ajínigbé agbénipa wọ̀nyí. Mo tún wá fi àkókò yìí dúpẹ́ lé ọwọ́ ìdí ṣe àwọn lọ́balọ́ba lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú ìrànlọ́wọ́ yín tí ẹ gbé dìde, the president, the governors tí ó dìde fún ìrànlọ́wọ́ láti gba arákùnrin mi, Prince Eniola Ọ̀jájúní. Ó yẹ kó wà níbí lẹ́nìí láti ṣọpẹ́ fọlọ́run, ṣùgbọ́n ibi tí wọ́n yìnbọn sí ní, ó sì kù bullet kan tó fẹ́ yọ kúrò ńbẹ̀ tí wọ́n wá. So ó lọ sí ìlú wa lọ́hùn ní àná àbí ìjẹta, àná, yes, ilé ẹ sọ̀rọ̀ lánàá. Ó lóun máa lọ lẹ́nu yìí, right, kí wọ́n lè yọ bullet yẹn kúrò torí ibẹ̀ yẹn ń deteriorate díẹ̀díẹ̀. So mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn tí mo pè nígbà tó wà nínú ìṣòro àhámọ́ ìjínigbé yẹn. Àdúpẹ́ torí tí ẹ̀mí rẹ̀ kò bọ́ sí. Àlẹ́ ìtọ́ release ohun tó la gbọ́ pọ́pọ́ àwọn kan làwọn ẹlòmíì tó túbọ̀ wọ́n pa àwọn yẹn lẹ́yìn tó gba ransom tán. Lórúkọ Jésù Kristi, irú ogun àti ìdààmú bẹ́ẹ̀ kò ní dé bá ẹ̀mí wa. Alàgbà náà, ogun tọ́lọ́run ṣe fún kó má ṣe gbé rí mọ́. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run lórúkọ Jésù, ẹ̀ ò ní pè é ṣòro.
Àmín Jésù.
That's about that. Èyí tí a ó tún sọ tó tún jọmọ́ ọ̀rọ̀ ẹ̀ ká tó lọ jókòó. Ó ní iṣẹ́ tí ó yẹ ká ṣe ní Friday. Incident tó ṣẹlẹ̀ yẹn kò jẹ́ kí a lè ṣe iṣẹ́ yẹn. So lágbára Ọlọ́run, ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, by Friday, àìjẹ́ ká wo bá ṣe fẹ́ gbìyànjú láti ṣiṣẹ́ yẹn, kí Ọlọ́run ìjọ mímọ́ kó gbà fún wa, kó fún wa ṣe. So bí ìyẹn ṣe lọ nìyẹn. Bí ohunkóhun bá sì tún wà, gbogbo ẹ̀yà alámì òróró tó fẹ́ lọ fún àmì òróró, wọ́n mo gbọ́ pé wọ́n bẹ̀ mí pé kí n jọ kí n má cancel ẹ̀. Àwọn tó lọ fún àmì òróró ti ń lọ o, wọ́n sì ti ń dé. Gbogbo rẹ tó ti mọ̀ pé ó ti due fún àmì òróró, sanwó àmì òróró rẹ.
So that on the 20 of this month, màá lè lọ sí Ìmẹ̀kọ láti ṣe ètò àmì òróró yín kí ẹ lè gbà àmì òróró padà wá sílé. Ìwọ tó bá wà ní ojú oyè orí oyè kan látọdún 3 tó promote kúrò níbẹ̀, ìwọ ló fa ìfàsẹ́yìn sínú láìpẹ́ o. So èyí tó yẹ kí n sọ fún yín kí n ké gbàjarè ẹ̀ ni mo ké yìí. Lórúkọ Jésù Kristi, ìjọ mímọ́ yóò gbé orí kọ̀ọ̀kan wa o. Àwọn èso pátápátá tó bá di Friday tó ń bọ̀, Olúwa ní ká tó ṣiṣẹ́ kan fún wọn o. Àwọn sì iṣẹ́ ìmọ́lẹ̀ kan ìdá kan again pẹ̀lú ẹ̀yìn ìbílẹ̀ kan lọ́wọ́ olúkúlùkù wọn. This time around, everybody will have it. Therefore, ẹ jẹ́ ká ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọlọ́run ọlọ́pẹ́ yóò fọwọ́ sí ipò ọpẹ́.
Celestial Half Hour.
Celestial Half Hour TV na we be the best information carrier.